Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A kí gbogbo ẹ̀yin ará ilé lẹ́ẹ̀kan sí pé ẹ kú àyè ibẹ̀, ẹ kú ìwòran ètò Ara Yín Ni Wá níkànnì alálùbáríkà yìí, Kaftan TV Yorùbá, tí ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. A kí yín kí yín pé bẹ́ẹ̀ tí ń fẹ́ wa, bẹ́ẹ̀ tí ń gbọ́ wa, bẹ́ẹ̀ tí ń wò wá, kò sú yín. Wọ́n ní bó bá ti yá eégún ó yá àtọkùn. Ẹ̀yin àwa náà àtún ti ṣe kíni, àtún ti gbéra ní abala ìkejì ètò Ara Yín Ni Wá. A wí fún yín lẹ́ẹ̀kan ni pé a fẹ́ sáré lọ sí òdì kejì lọ́run láti lọ ṣe àwọn nǹkan kan. A tún ti padà sórí ètò báyìí. Ẹ̀yin náà sì mọ̀ pé Ara Yín Ni Wá lábala lábala ni. Abala ibi tí a kán lù báyìí ni abala ibi tá a ti ń gba àlejò. Àlejò wa wọ́n sì ti wà nínú yàrá agbára pẹ̀lú wa lórí ètò tòní. Ẹ̀yin náà mọ̀ pé ẹ̀yin ìgbádùn ti ẹ̀yin aráalé oníṣẹ́ táwa gbà tá à ń ṣe. A sì mọ̀ pé àwọn tá a sì ń gbé wá ní abala àlejò wa, àwọn tó jẹ́ pé wọ́n gbóyún tí wọ́n gbórígì ni, àwọn akọni, àwọn ọlọ́gbọ́n, àwọn tó jẹ́ pé Ọlọ́run jẹ́ pé ó jogún ọpọlọ fún wọn làwọn ń gbé wá sórí ètò kí wọ́n lè máa ràn wá lọ́wọ́ láti tàn mọ́lẹ̀ sí ti ń ṣẹlẹ̀ pàápàá nínú ayé àwọn tó kù díẹ̀ káàtó, ẹbí àkàndá, bí opó, bí àwọn ọmọ òrukàn, ìgbé ayé tá ń gbé, àwọn tó mọ̀ nípa ẹ̀ dáadáa tó jẹ́ pé àwọn sì ti fi ara wọn jì láti sọ pé kíni, láti gbá gbogbo ọ̀nà láti rí pé àwọn náà ń gbé ìgbé ayé ìrọ̀rùn gẹ́gẹ́ bí àpèjà iléeṣẹ́ alálùbáríkà yìí ó ní ṣàfojúsùn ayé tó rẹwà fún gbogbo ènìyàn. Tó mo ti wí fún mi lẹ́ẹ̀kan ni mo ní àlejò wa ti wà nínú yàrá agbára pẹ̀lú wa. A ó máa bẹ̀rẹ̀ sí tàkótó ìbéèrè sí wọn báyìí ní pápápá torí àròjọ mùsùlùkùn. Tó àlejò wa, kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Ara Yín Ni Wá níkànnì Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tí ó rẹwà. Àwọn ará ilé, àwa tiẹ̀ tí a ti lè mọ̀ yín gẹ́gẹ́ bí atọ́kùn ètò, ṣùgbọ́n àwọn ará ilé tí ẹ pé wọ́n pọ̀ jáǹtirẹrẹ káàkiri gbogbo àgbáyé, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọ́n lè má mọ̀ yín, àti pàápàá nítorí àǹfààní tọ́lọ́run fún wa pé ẹ wà lórí ètò lónìí, ẹ á fẹ́ kẹ́ ẹ fàsìkò kẹ́ fi dá orúkọ yín fún àwọn ará ilé, kẹ́ sì ṣàlàyé ipò tẹ́ ẹ wà láàrin ìlú tàbí ohun tí ẹ gbé lọ́wọ́ tẹ́ ń ṣe fọmọ aráyé. A kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀.
Ẹ ṣé atọ́kùn. Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni Rahman Oyenẹ́yìn. Èmi dẹ̀ ni Ọlọ́run jogún olùdásílẹ̀ The Rahman Oyenẹ́yìn Foundation.
Tó adúpẹ́ lọ́wọ́ yín, àlejò wa. Àmì mọ̀ pé àwọn aráalé wọ́n ti gbọ́ orúkọ tán dá wọ́n ní àwọn ni ọ̀rẹ́ wa, èèyàn wa, ọ̀gbẹ́ni Rafiu Rahman, ẹnu mi àgbo, Rahman Oyenẹ́yìn.
Rahman.
Wọ́n sì sọ àjọ ibi tán ti wá, àjọ tí ò rọ̀gbọ̀kú léjọba tí a ń pè ní foundation, wọ́n ní foundation Rahman Oyenẹ́yìn Foundation. Adúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. A máa rí yín bá a sì dúpẹ́ pé a pè yín, ẹ wá jẹ́ wa lórí ètò Ara Yín Ni Wá. Tó ká máa ṣe pápápá bí àwọn bàbá tó ní ṣọ̀nà ẹ̀yin tá bá ní ká máa wò ó, àjọ Rahman Oyenẹ́yìn Foundation tí ẹ gbé kalẹ̀, tọ́lọ́run tó yẹ pé ó ràn yín lọ́wọ́ láti gbé kalẹ̀ sí ìlú yìí, kí ni a lè sọ pé ó jẹ́ gẹ́gẹ́ bí n tó fà á, tó ṣokùnfà tí ẹ fi gbé àjọ yìí kalẹ̀? Ṣé bóyá ẹnìkan ló kàn sọ pé "Ah, ẹ̀yin ẹ jẹ́ ká nǹkan báyìí mo fẹ́ kó o ṣe o," àbí pé ẹ kàn rò ó lọ́kàn yín ni o, àbí bóyá pé látọ̀dọ̀ Ọlọ́run ló tiẹ̀ ti wá pé mo gbúdọ̀ ṣe nǹkan kan gẹ́gẹ́ bí àjọ kí n gbé kalẹ̀, kí n máa fi ṣe àwọn ọmọ ènìyàn, kí n máa fi ṣe wọ́n lóore? Bó ni ó ṣe bẹ̀rẹ̀? Ìmísí wo lẹ gbà kó tó di pé ẹ gbé kalẹ̀, àbí bó ló ṣe rìn? A fẹ́ kẹ́ ṣàlàyé fáwọn aráalé kó tó di pé a wọnú kókùndùn ètò.
Ẹ ṣé fún ìbéèrè tó dáa tẹ́ béèrè yẹn. Ẹ ṣe rí, nígbà tí a wà ní kékeré ní ilé ẹ̀kọ́, ìgbà yẹn ni wọ́n ti kọ́ wa ní orin pé ẹnikẹ́ni tí ìwọ bá nípá láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà ni
ẹnìkejì rẹ̀ tọ́jú ẹ̀.
So nígbà yẹn, bí eré bí eré, tá a bá wà nílé ẹ̀kọ́ ńgbà yẹn, ṣe mọ̀ pé Ìka ò dọ́gba.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tá a bá ní nǹkan tó ń pè ní break ní school, a fẹ́ lọ ro oúnjẹ, kò ń ṣe gbogbo ọmọléèwé lówó lọ́wọ́ Láti jẹun.
láti ro oúnjẹ lọ́sàn-án.
Bẹ́ẹ̀ni.
So àwọn kan á wà tí wọ́n á kàn máa rìn káàkiri ibẹ̀, wọ́n máa béèrè pé ṣé o lè fún mi ní bisikíìtì, ṣé o lè fún mi. So nípa orin tí mo kọ lẹ́ẹ̀kan yẹn, Ọlọ́run ti fi sí wa lọ́kàn gbà yẹn torí pé ipò tọ́lọ́run dá wa sí tí òun ṣe mímọ̀ ṣe, ó jẹ́ kí a ní àwọn òbí tó yẹ pé wọ́n lè fún wa lówó oúnjẹ lọ sí school.
Bẹ́ẹ̀ni, ẹnikẹ́ni tí wọ́n bá nípa. Lákòókò ìgbà tẹ̀yin ń kàwé.
Lákòókò ìgbà yẹn. So nínú ẹ̀ náà lè èèyàn ti máa fún ọ̀rẹ́, la fún ará títí a fi wọ secondary school, tó jẹ́ pé mo ní ọ̀rẹ́ kan gbà yẹn, mi ò rántí orúkọ mọ́ torí ó ti ṣe díẹ̀ báyìí. Tá a bá ti fẹ́ lọ jẹun ní dining, á ṣáà máa wò mí róróró, boarding school dẹ̀ la wà, á fún lóúnjẹ tiẹ̀, máa wò ṣé kò yó ni, màá wá fún ní lára Tèmi.
oúnjẹ tọ̀dọ̀ yín.
So ńgbà tó yá, ó ti di pé ó ti mọ lára gan kó wá lọ máa bá mi gba oúnjẹ mi àti ṣáájú mi débẹ̀, á lóun ti bá mi gba oúnjẹ mi, tó wá ti gbé wá, màá ní pé kó máa
Kó máa jẹ.
So bí eré bí eré bí eré, nígbà tó wá yá, tọ́lọ́run ṣèrànlọ́wọ́ fún wa tá a dé ìlú òyìnbó. Ẹ dẹ̀ mọ̀ pé nílùú òyìnbó, gbogbo nǹkan náà bíi tẹlifíṣàn ọ̀dọ̀ yín bí báyìí, wọ́n máa ń ṣe advertisement, wọ́n á máa kọ lẹ́tà wá sílé. So wọ́n máa ń ṣe advert pé àwọn organisation kan wà bíi Concern, bíi Trucker, wọ́n máa ń ṣèrànlọ́wọ́ fún àwọn Tó kù díẹ̀ káàtó àbí àwọn ìlú tógun jà tí wọ́n rí bí kó wọn sí yẹn.
tó kù díẹ̀ káàtó.
Wọ́n á máa béèrè pé nǹkan téèyàn bá lè fún wọn, téèyàn máa fi ránṣẹ́, wọ́n ní wọ́n á máa fi tọ́jú àwọn ọmọ yẹn. So ibi €5, ibi €2, ibi €1 lóṣooṣù, mo ṣàpinnu lọ́kàn mi gbà yẹn pé màá máa fi ránṣẹ́ sí àwọn.
èmi náà máa lọ́wọ́ sí i.
So ibi tí wọ́n wá ṣe é dá sí, nígbà tó wá yá, wọ́n ti wá fúnyàn ní àwọn ọmọ téèyàn mọ̀ rí, wọ́n lè wà ní àwọn African countries bíi Kenya, bíi oríṣiríṣi káàkiri bẹ́ẹ̀ yẹn, Rwanda nígbà yẹn. So wọ́n wá ṣe tó yẹ pé tó bá ti wá di parí ọdún, wọ́n á wá kọ lẹ́tà wá pé láti ọ̀dọ̀ àwọn ọmọ yẹn, pé àwọn ọmọ yẹn dúpẹ́ o fún nǹkan téèyàn
Fún oore tẹ́ ẹ ti ṣe.
Ṣe fún wọn.
Fi tọ́jú wọn, pé nǹkan báyìí ni wọ́n ti Ṣe fún wọn o, àwọn dúpẹ́, àwọn ṣe.
ṣe fún wọn.
So kíní yẹn ṣáà ń jẹ lọ́kàn mi béèrè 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 títí ọjọ́ kan tí mo wá pàdé nínú ìwé Ọlọ́run Bible pé ní specifically James chapter 1:27 tó sọ pé èyí tó jẹ́ ẹ̀sìn mímọ́ níwájú Ọlọ́run ni pé kéèyàn máa ṣe àánú fún àwọn opó.
Àwọn opó, ọmọ aláìlóbìí.
Àwọn tó kù díẹ̀ káàtó fún.
Ọmọ aláìlóbìí. Tó wá wò pé kíní ìgbé ẹ̀rọ yín pé ẹ̀mí máa ń bá
tẹnumọ́ kínní fún mi.
Sọ̀rọ̀ nìyẹn. So nígbà tí mo wá máa fi padà wálé láti ìlú òyìnbó, cousin mi kan, Mr. Akeem Oyeneyin, so àwọn náà jẹ́ olùdásílẹ̀ NGO tó ń ṣe ìtọ́jú fún àwọn opó. So wọ́n wá fi mí ṣe alákòóso bẹ̀. So àwa ṣáà ń jọ ń ṣe àti ń ṣe ìwòsàn ọ̀fẹ́.
Fáwọn ètò àwọn tó ní ìpèníjà nípa ti
nípèníjà àwọn opó àti àwọn arúgbó tó ti lé ní 60 years. So ibẹ̀ ni àṣà ń ṣe, wọ́n á wá lẹ́ẹ̀mejì ní ẹ̀ẹ̀kan lóṣù, wọ́n á wá gba oògùn, wọ́n gbà tọ́jú, wọ́n á rí doctor, wọ́n á rí Pharmacist lọ́fẹ̀ẹ́, physiotherapist, wọ́n á ṣe gbogbo.
lọ́fẹ̀ẹ́.
Cousin mi ni Ọlọ́run ń lò tó ń ṣèpèsè fún gbogbo ìyẹn. Àṣà gbárùkù tí àṣà jọ ń ṣe. So títí nígbà tí meanwhile, láti bí ọmọ ọdún 10 ni Ọlọ́run ti fún mi lóore ọ̀fẹ́ láti kàn máa mark birthday mi. Mo lè máa ṣe party rẹpẹtẹ, ṣùgbọ́n kọ́rẹ́ mẹ́ta jọ, kọ́rẹ́ mẹ́rin jọ, kẹ́bí jọ, ó ṣáà ti mọ́ mi lára, mọ́ á mark birthday mi. So béèrè béèrè, so mo dẹ̀, Ọlọ́run dẹ̀ tó wá jogún fún mi láti lè kọ ìwé láti ṣe bí ọmọ ènìyàn ṣe lè nípa tó dáa nílé ayé. So nígbà tí mo wá fẹ́ ṣe 55th birthday mi, mo ti wá ṣe pé, ah, mo fẹ́ launch ìwé yìí o, yẹn kí n kúkú launch foundation mi náà. So mo wá wò pé, ah, ìgbà tó yẹ pé cousin mi ti mú ti àwọn opó yẹn, á dáa kémi náà mú
Bẹ́ẹ̀ ni o.
Kèmi náà tún gba apá mi bì mí.
Gba ọmọ
aláìní òbí.
Ọmọ òrukàn.
Tó kù díẹ̀ káàtó fún.
Torí àwọn tó jẹ́ pé láyé tá a wà yìí, àwọn tó ní òbí gan Wọ́n ń tiraka.
Wọ́n ń tiraka.
So education dẹ̀ ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
So ibi tí a ti ń ṣètò, ta ti ń ṣèpàdé títí a fi ṣe ìfilọ́lẹ̀, ta register ẹ̀ pẹ̀lú CAC l'Abuja, wọ́n approve, a bẹ̀rẹ̀ sí kó àwọn òṣìṣẹ́ jọ níkọ̀ọ̀kan, a bẹ̀rẹ̀ sí ṣèpàdé, a ṣe meeting títí di ọjọ́ birthday yẹn tá a ṣe wá launch ìwé àti
Ẹ ṣẹ̀ wá ṣe ìfilọ́lẹ̀ ìwé àti àjọ tiyín.
àti ìwé àjọ.
A wá ṣe gbogbo ẹ̀ papọ̀. Ọlọ́run dẹ̀ gbà fún wa, àwọn oríṣiríṣi àwọn tá a pè síbẹ̀, wọ́n dẹ̀ wá lọ́jọ́ yẹn.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣeun, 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 àlejò wa.
Wọ́n ní ẹni tí ebi bá ń pa kò ń gbọ́ wàásù. Àwọn ọmọ kéékèèké tẹ́ ń ràn lọ́wọ́ yìí, nínú ilé wọn, bóyá wọ́n jẹun, bóyá wọn á jẹ, ẹni tí ò bá jẹun láti lọ láti inú ilé, nǹkan tó bá ń kọ́ kò mọ̀ ní mọ̀. Ọ̀nà wo lẹ̀ ń tọ̀? Ṣé ẹ tún máa máa lọ sílé wọn láti lọ ràn wọ́n lọ́wọ́ ní oúnjẹ yìí? Nítorí pé ẹni tí ò bá jẹun lọ léèwé, nǹkan tí olùkọ́ bá ń sọ fún wọn kò tiẹ̀ ní gbọ́. Kí lẹ̀ ń ṣe pẹ̀lú àwọn kéékèèké wọ̀nyí? Torí pé ìyẹn gan ló ṣe kókó ńbẹ̀ jù.
Dà.
Yes, sir.
Ẹ ṣé, atọ́kùn.
Yes, sir.
Gẹ́gẹ́ bẹ́ ẹ ṣe sọ, gbogbo ìlera lọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀ ó ní láti pé. Ọ̀tún wẹ̀sún,
òsì wẹ̀ òsì, ọwọ́ á mọ́.
Ọwọ́ á mọ́.
Fi mọ́. Gẹ́gẹ́ bá a ṣe ń ṣe yẹn, tí n bá ṣe àlàyé mi síwájú,
Bẹ́ẹ̀ ni.
ìyàlẹ́nu lá jẹ́ pé láàárín ọdún kan tí mo sọ yìí, tí a fi bẹ̀rẹ̀, àwọn ọmọ tí ó jẹ́ pé ẹ̀kọ́ ọ̀fẹ́ gan-an la pè fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ti ṣe ọ̀nà ìyanu tí a ti tún fi ṣètò ìwòsàn ọ̀fẹ́ fún wọn.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
So pẹ̀lú gbogbo àwọn ọmọ tá a register ńgbà yẹn, by the time tí a ti ṣe owó ìwé, báàgì, aṣọ ilé ìwé gbogbo fún first term, second term, kó tó di third term yẹn ni Ọlọ́run la ọ̀nà ti
ìwòsàn ọ̀fẹ́.
Àṣẹ Ọlọ́run dẹ̀ bá wa ṣe, tí ó jẹ́ pé wọ́n tún wà register sí ọ̀nà tí wọ́n á fi máa gba
ìwòsàn, ìtọ́jú ọ̀fẹ́.
ìwòsàn
Ìtọ́jú ọ̀fẹ́. So bọ́lọ́run bá ṣe ń ràn wá lọ́wọ́ sí, ní
ẹ tún máa máa gbé ìgbésẹ̀ síwájú sí i. Tọ́.
Ọ̀rẹ́ mi, ẹ jẹ́ eléyìí tó kàn wá gan-an yìí. Ẹ ṣeun àlejò wa. Kí ni kan mọ́, torí pé àwa àkàndá yìí, a bímọ. Nígbà míì ìlera wa á kù díẹ̀ káàtó. Àwọn ìyàwó wa, wọ́n ń tajà. Ọ̀nà wo lẹ lè fi ràn wá lọ́wọ́ ní nǹkan tẹ́ ẹ sọ wọ̀nyí? Torí pé ẹ sọ pé àkàndá wà ńbẹ̀, àkàndá wà ńbẹ̀. Ọ̀nà wo lẹ fi lè ran àwa àkàndá lọ́wọ́ nísàn-án kí irú ètò yìí kó dojúkọ wá?
Ṣé ẹ rí, ní gẹ́gẹ́ bí mo ṣe sọ, ní ìlú òyìnbó,
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Tí irú NGO yìí tó bá wà, tí àwọn aráàlú tán bá wò ó, tán bá rí i pé olóòótọ́ ni àwọn
tó wà
tó gbé kalẹ̀.
Ẹlòmíì náà, ẹnì kọ̀ọ̀kan ní àyè ara ẹ̀, Ọlọ́run fi ìmísí ìrànlọ́wọ́ sí wọn lọ́kàn.
Sí wọn lọ́kàn.
Ṣùgbọ́n gbogbo èèyàn kọ́ ló ní akitiyan láti dá NGO sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
So irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó bá wá látọkàn wọn, àwọn náà á máa ṣe donation sí àwọn foundation wọ̀nyí.
ìrànlọ́wọ́ díẹ̀díẹ̀
Ìyẹn ìfifúnni fún àwọn lájọlájọ láti ràn wọ́n lọ́wọ́.
Láti tún ràn wọ́n lọ́wọ́.
Láti kún wọn lọ́wọ́.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ ti Trocaire àti Concern tí mo sọ ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn organisation yẹn ńgbà yẹn, èmi kọ́ ni mo bá wọn dálẹ̀. Ṣùgbọ́n bí ìgbà tí mo lọ́mọ nínú wọn, tèmi ń
Ẹ sì wá ń ṣèrànwọ́ fún wọn lóòrèkóòrè.
Ẹ fi ń náwó sí wọn.
So bí Ọlọ́run ràn wá lọ́wọ́ dé, tó bá jẹ́ 10 naira la ní, tá dẹ̀ fi ń ṣèrànlọ́wọ́ fọ́mọ mẹ́ta. Táráàlú kan bá ní à, òun lè tún mú 5 naira sí o, á jẹ́ kí ìrànlọ́wọ́ yẹn di tọlọ́mọ márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Bí a ṣe máa gbòòrò sí i nígbà gbogbo nìyẹn. Ṣùgbọ́n kò wá látọkàn wa láti wá máa sọ pé a fẹ́ ìrànlọ́wọ́, a fẹ́ ìrànlọ́wọ́. A fẹ́ ẹni tó wá látọkàn ẹ̀ fún ara ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó sọ pé ó wù àwa náà sowọ́pọ̀ jẹ́ kí iṣẹ́ yìí Torí ìjọba ò lè ṣe gbogbo ẹ̀.
Tá sọ pé láti sowọ́pọ̀ pẹ̀lú yín kó tẹ̀síwájú. Bẹ́ẹ̀ni. Ìjọba ò lè, bẹ́ẹ̀ni.
Àwa ń fi àsìkò yìí rọ àwọn tí à ń wò wá, tá ń gbọ́ wá nínú ilé ní àsìkò yìí pé bóyá kọ́bọ̀ tẹ́ ẹ ní tàbí sísì tẹ́ ẹ ní, kẹ́ ẹ fi ran àjọ tí ò rọ̀gbọ̀kú lé ìjọba lọ́wọ́, irú eléyìí tí àwọn àlejò wa ń sọ yìí. Ní àdúgbò yín, ní area ibi tí ẹ̀ ń gbé, àwọn àjọ kọ̀ọ̀kan wà níbẹ̀ tẹ́ lè ràn lọ́wọ́, pàápàá jùlọ àwọn tí tẹ́ bá mọ̀ pé olóòótọ́ ni wọ́n, Ẹ fi díẹ̀díẹ̀ tẹ́ ẹ bá ní kẹ́ ẹ máa dá sọ́dọ̀ wọn, nítorí pé àwọn èèyàn ń sọ yìí pé ẹnikẹ́ni tí ìwọ bá ní ipá láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nìkejì ẹ, òun lára ilé ẹ. Torí pé ẹni tẹ́ ẹ bá ràn lọ́wọ́ lọ́jọ́ míì, irú ọmọ bẹ́ẹ̀ lẹ́yìn wá ọ̀la ó lè lọ gbébọn kó ṣe ṣùtá sí irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n irú eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Jẹ́ ká ran àwọn tó kù díẹ̀ káàtó lọ́wọ́. Ọlọ́run á ràn yín lọ́wọ́, ọ̀rẹ́ mi.
Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ẹ kú ìjókòó, àlejò wa, ẹ ṣeun ṣeun. Tó à ń tẹ̀síwájú nínú àwọn ìbéèrè wa. Ẹ̀yin tá bá ní ká wò dáadáa, ilẹ̀ ní Nàìjíríà tá a wà, tọ́lọ́run tó yẹ pé oníkó jẹ́ orílẹ̀-èdè tiwa tá a wà yìí. Ẹ̀yin tó yẹ pé Ọlọ́run ti ràn lọ́wọ́ tẹ́ ti gbé ní òkè òkun dáadáa, tó yẹ pé ibẹ̀ lẹ ti padà wá. Mo mọ̀ pé àwọn nǹkan kan wà tẹ́ máa rí lọ́hùn náà, ìgbé ayé ìrọ̀rùn fáwọn tó kù díẹ̀ káàtó bí àwọn àkàndá, tàbí àwọn tó yẹ pé wọ́n ti di arúgbó, tàbí àwọn ọmọ òrukàn, nítorí pé bó ṣe wà ní Nàìjíríà náà lè ṣe wà lọ́hùn. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin, nǹkan tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ojú wo lẹ fi ń wo ìṣe àti ìwà ìjọba tí a ní nílẹ̀ wa sí àwọn àkàndá àti àwọn tó kù díẹ̀ káàtó gẹ́gẹ́ bí opó àti àwọn ọmọ òrukàn tó yẹ pé àwọn gangan lẹ mú lọ́kùnkúndùn, tó yẹ pé àjọ yín dojúkọ láti máa ṣèrànlọ́wọ́ fún? Báwo lẹ ṣe wò ó tá bá ní ká wo òkè lọ́hùn nílùú òyìnbó lọ́hùn àti orílẹ̀-èdè wa? Ǹjẹ́ a lè sọ pé wọ́n wà ní dọ́gbadọ́gba bá ṣe ń tọ́jú àwọn tó kù díẹ̀ káàtó bí àwọn àkàndá tá ti mú, àwọn tá ti yànnàná tá ti dárúkọ yìí? Báwo lẹ ṣe wò ó sí lọ́hùn àti ní Nàìjíríà?
Ìyàtọ̀ ńlá ló wà.
Ìyàtọ̀ ńlá.
Ìyàtọ̀ ńlá tí ì ṣe kékeré.
Ìdí tí ìyàtọ̀ dẹ̀ ṣe wà ni pé ní ìlú òyìnbó, ètò wà fún gbogbo nǹkan. Wọ́n jẹ́ kí àwọn èèyàn aráàlú kọ́ mọ̀ pé Ọlọ́run kan náà ló dá gbogbo wa. Orin Sunny kan, àparò kan ò ga jù kan lọ láyé, àfi
Ga jù kan, bẹ́ẹ̀ ni, tó bá gorí ebè.
Bí àwọn òyìnbó ṣe mú tiwọn nìyẹn. So níbikíbi, arúgbó ni o, as a matter of fact, àwọn àkàndá èèyàn wọ́n máa ń tètè dá lóhùn jù. Láì sọ fún ẹnì kankan lójú títì nílùú òyìnbó, tí ẹni tó bá kù díẹ̀ káàtó bá fẹ́ ní nǹkan tó fẹ́ ṣe, ká tiẹ̀ ní pé èèyàn kan fẹ́ sọ̀kalẹ̀ nínú mọ́tò ẹ̀, tí ẹnìkan ń lọ tó dẹ̀ bójú rẹ̀ tó rí pé à ó máa
Mọ́tò, bẹ́ẹ̀ ni.
Ó kù díẹ̀,
difficult
fún ẹni láti kọjá.
láti bọ́lẹ̀.
Bóyá ó sì fẹ́ gbé wheelchair sọ̀kalẹ̀ ní àbí ó sì fẹ́ gbé walking stick, á ti dúró, á ti ṣèrànlọ́wọ́, á ti bá á dá, á ti mú kọjá, á ti bá gbẹ́rù ẹ̀, á ti bá gbé sínú. Ó ti wà lọ́kàn àwọn èèyàn kí wọ́n máa ẹ jẹ́ kí n pa yín lẹ́rìn kékeré kan. Ní ibi tá a ti lọ mú àwọn ọmọ ní school, nígbà tó àwọn ọmọ wa ń lọ school, mọ̀ pé tá a bá tètè débẹ̀ on time, àwa òbí tá a jọ̀rẹ́, a máa ṣeré nínú mọ́tò. Tó bá kù bí ìṣẹ́jú 5 kan jáde, bí ìṣẹ́jú 3, èmi àtàwọn ọ̀rẹ́ mi, àwa wà ní mọ́tò, àwa ń ṣeré. Lọ́jọ́ kan, à ń dúró kọ́ ọmọ jáde ká mú wọn ní school. La bá rí àwọn ọmọ tó ń jáde tó ń bọ̀. Ìkan nínú àwọn ọmọ yẹn, nínú àwọn ọmọ iléèwé yẹn, ó jẹ́ àwọn ọmọ tó sanra gidi. So bọ́n ṣe ń bọ̀ yẹn, wọ́n ń fò mọ́ra wọn, wọ́n ń yọ̀ mọ́ra wọn, wọ́n ń ṣe. Èmi àtàwọn ọ̀rẹ́ mi, àwa ní pé, ah, ìyàtọ̀ ńlá máa wà ní wọ́n ṣe tọ́ àwọn ọmọ yìí yàtọ̀ sí àwọn ọmọ ìlú ibi tá a ti wá o. Pé tó bá jẹ́ ìlú wa báyìí, wọ́n á ti sọmọ yẹn lórúkọ, wọ́n lè ní ó tóbi bíi bọ́ọ̀lù, wọ́n lè ní àwọn bàbá wa bẹ̀rẹ̀ sí í ṣe yẹ̀yẹ́ ni àwọn ọ̀rẹ́ wa ń sọ orúkọ tí wọ́n ń pe àwọn ọ̀rẹ́ school pé ẹni tó dúdú tó yẹ ká ṣàánú ká tún pè nípa náà ojú kan fi kan ríran. Àwòbàdàn bí ẹni wọ̀yọ́ aṣáàbẹ̀rẹ̀ sí para wa lẹ́rìn lọ́jọ́ pé àwọn ọmọ wọn yóò ṣe bẹ́ẹ̀. Bákan náà náà ṣe ríra wọn, wọ́n fi èébú ara búyàn, wọn ń wo ẹnìkan bí dẹ́bàdẹ̀ débi tí wọ́n ti ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ dé báǹkì, afọ́jú lè máa ṣiṣẹ́ ní báǹkì tó bá ti kọ́ skill bọ́n ṣe ń lo
Bẹ́ẹ̀ ni, wọ́n ti lo kọ̀ǹpútà.
Wọ́n á gbà á síṣẹ́, wọn ò ní sọ pé
Pé onípèníjà ojú.
wọn ò ní sọ pé
Onípèníjà ojú àbí?
Kò ráyé wá.
ẹnìkan rárá. Mo ti dé báǹkì kan rí ní Liverpool, North West Bank. Ìgbà tí wọ́n lọ pe mánéjà wọn jáde sí mi, Àwọn tí à ń pè ní ràrá ní Nàìjíríà, òun ni mánéjà wọn. Kò ga jù báyìí Kò ga jù báyìí lọ.
Ilé ìfowópamọ́.
Ọ̀gá ni nílé iṣẹ́, tó bá jẹ́ bí wọ́n lè ní wọn gbà
Níbo?
Wọ́n ní kò ga.
Wọ́n lè ní kò ga. Àwọn wọn ò ń wo gbogbo yẹn lọ́wọ́. So ó dẹ̀ yẹ ká kọ́ ọgbọ́n yẹn níbí.
Ìyàtọ̀ wà.
Ètò dẹ̀ máa ń wà. Bí mo sọ pé ètò wà, wọ́n ti ṣe ibi tí ẹni tẹ́sẹ̀ ń dùn tó lè gbà gòkè. Wọ́n ti ṣètò ẹ̀ mọ́ plan bí wọ́n ṣe kọ́ gbogbo ilé ìwé, ọ̀nà oríṣiríṣi.
Àti ilé ìwòsàn, ilé ìfowópamọ́, gbogbo ẹ̀.
So, wọ́n ti ṣàyè fún wọn, wọ́n ti ṣàyè fẹ́ni tẹ́sẹ̀ ń dùn, ẹni tó ń lo wheelchair, ibi tá gbà, ibi tá tí á lè rọrùn fún wọn. Àwọn arúgbó wọ̀nyí tó ti ṣiṣẹ́ fún ìjọba, tó bá ti dé éèjì kan tó ń pè wọ́n ní senior citizen, ìjọba ni ó máa bójú tó wọn. Ẹni tó ti ṣiṣẹ́ fún ìjọba ní 30 ọdún, ó retire, wọ́n ń sanwó bọ́ọ̀sì, wọ́n ń sanwó hospital, wọ́n ń sanwó, ìjọba ní á tún máa ṣètò fún wọn, látún máa tọ́jú wọn. Gbogbo ètò yìí là ń rọ àwọn olórí wa ní Nàìjíríà kí wọ́n lè máa ṣe fún àwọn aráàlú.
Ó dàbẹ̀ pé ó jìnnà síra, ó jìnnà sí wa. Bá ti ń tọ́jú àkàndá àtàwọn tó kù díẹ̀ káàtó lókè lọ́hùn, ó yàtọ̀ sí tiwa.
Ọ̀rẹ́ mi, Ẹ jẹ́ ká kó rọ àwọn àlejò wa báyìí kán bá wa pàrọwà sí ìjọba kí ìyàtọ̀ púpọ̀ kó máa wà, kán ṣàánú fún àwọn tó kù díẹ̀ káàtó fún láàrin àwùjọ, kí àwọn kan bá wa sọ fún ìjọba báyìí tàbí àti àwọn tó ń wò wá ní wákàtí yìí.
ó yàtọ̀.
Àwọn tó ń wò wá wákàtí àti àwọn ìjọba, àrọwà tá a fẹ́ pa náà, ó dá wa lójú pé àwọn náà gbogbo wọn ló ti débẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ọ̀ bá dẹ̀ débẹ̀ rí, wọ́n ti rí lórí ẹ̀rọ
amóhùnmáwòrán tàbí ayárabíàṣá.
ayélujára.
Ayélujára.
Ayélujára, bẹ́ẹ̀ ni.
Nínú ìwé wọ́n ti ṣe, wọ́n rí lójoojúmọ́. Ṣùgbọ́n kí Ọlọ́run fi ẹ̀mí pé ká lè rí pé ká fẹ́ràn ọmọ ẹnìkejì wa gẹ́gẹ́ bí ara wa.
wa.
Ọlọ́run ló ti sọ kinní yẹn fún wa. Òun ṣègbà tí ọmọ èèyàn bá ń lọ léèwé nílùú òyìnbó, káwọn kan dẹ̀ wà bí kán máa ti school ní ṣìṣẹ́jú, kéèyàn wá máa ní kò kàn án torí ọmọ tèmi wà nílùú, kò yẹ kó rí bẹ́ẹ̀. So kọ́lọ́run sọ gbogbo wa di ẹlẹ́yinjú àánú.
Àmín, àmín.
Kí a lè máa rí i pé ìrànlọ́wọ́ kó téèyàn ò bá tiẹ̀ ní nǹkan tó fẹ́ fúnyàn. Yorùbá ń pe kí nǹkan ní àjò. Ìgbà míì báyìí, ìyàlẹ́nu ló máa jẹ́ fún mi, pàápàá jùlọ tí n bá ti travel lọ sí ìlú Èkó. Ẹ mọ̀ ní bí hold up ṣe wà yẹn. Màá máa sọ fún wọn tá a bá jọ wà ní mọ́tò pé àwọn olówó tán tún lówó gidi tán wà nínú jíìpù AC, tán máa ka newspaper, pé kí ló dé tán jẹ́ pé àwọn tí ó gé lápá méjì tán dúró sẹ́gbẹ̀ẹ́ mọ́tò wọn tán ń tọrọ owó, pé wọn ò tiẹ̀ ní wo bẹ̀.
Àwọn ọmọ dojúkọ ìwé tán kà.
Wọ́n á máa kàwé yẹn, wọ́n á rí ẹni tápá ẹ̀ méjì ti gé tó gbọ́mọ pọ̀nyìn tó ń fọwọ́ ṣe báyìí pé ẹ fún mi lóúnjẹ, ẹ fún mi bó tiẹ̀ jẹ́ ₦5 ọ̀ọ́kẹ́, kó tiẹ̀ jẹ́ pé wọ́n yí gíláàsì àná ní pé Ọlọ́run á ṣe ìyanu, kò sí nǹkan tí mo Wọ́n á kàn gbójú, wọ́n á kàn yìí ní.
kan ṣáájò.
Ọlọ́run á ṣàánú fún gbogbo wa.
Àmín, àmín, àmín.
Àlejò wa, ẹ ṣeun ṣeun tọ. Ẹ̀yin ànípẹ́ kásẹ̀ ètò ńlẹ̀. Ẹ̀yin mo fẹ́ sáré bí yín ní ìbéèrè yìí tàbí torí mo ń wò dáadáa pé bẹ́ẹ̀ ṣe ń yànnà náà, a rí i pé ẹ ti gbé nílùú òkè lọ́hùn, òkè òkun dáadáa, ẹ sì mọ bí gbogbo nǹkan ti rí ní ọ̀hún. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ wa níbí, ẹ ti sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin àkàndá ó ṣiṣẹ́ nílé ìfowópamọ́, ó tẹ̀ tún jẹ́ ọ̀gá àgbà. Àwọn àkàndá wà ní, àti rí àkàndá tó yẹ pé ó jẹ́ ààrẹ ilẹ̀ Amẹ́ríkà rí dáadáa. Ṣùgbọ́n ní ilẹ̀ wa ń bí, ìdẹ́yẹsí pọ̀, tẹ́lẹ̀ ìbò ń pè ní discrimination àbí stigmatization, ó pọ̀ fún àwa àkàndá níbí dáadáa. Ìdẹ́yẹsí yìí náà ló bá débi pé tí àkàndá bá fẹ́ fẹ́yàwó àbí tó fẹ́ fẹ́ ọkọ láàrin abarapá, àwọn òbí tẹ̀lé sọ pé ah, kò sáyé o, ṣé orí yàn fẹ́ lágbájá ló fẹ́ fẹ́, tàbẹ̀dẹ̀ ló fẹ́ fẹ́, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú ètò òṣèlú, ìdẹ́yẹsí wà ní ti bóyá onírúurú ìpele. Nínú ilé ìjọsìn míì pàápàá, ìdẹ́yẹsí wà. Bákàndá bá débẹ̀, wọ́n sọ pé ẹyin bí kò lọ jòkó sí, má wá sí bíbá yẹn, àwọn ẹni báyìí ló jòkó sí báyìí. Ojú wo lẹ fi wo ìyẹn, àti pé àrọwà wo lẹ fẹ́ pa fáwọn aráàlú nípa ìdẹ́yẹsí tàbí ká máa kan àkàndá lábùkù, ká máa fọwọ́ ta sọnù pé ẹyin o fitin ibi yóò yẹ ọ́, ọ̀hún yìí kó lọ jòkó sí?
Lẹ́yìn ìgbà tó jẹ́ pé Ọlọ́run kan náà ló dá wa.
Bẹ́ẹ̀ni, ẹ ti mẹ́nu bà lẹ́ẹ̀kan pé Ọlọ́run kan ló dá wa. Bí wọ́n ti ń wò ó ní ìlú òyìnbó lọ́hùn, àrọwà wo lẹ fẹ́ bá wa pa sí irú àwùjọ, society, àwùjọ lẹ fẹ́ bá wa pa sí wọn?
Ó dáa. Ohun tí mo fẹ́ sọ nípa ìbéèrè yẹn ni pé tá a bá lọ sí inú ìwé mímọ́,
Bẹ́ẹ̀ni.
a rí i pé wọ́n sọ pé Ọlọ́run dá wa ní àwòrán ara ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run dá wa ní àwòrán ara ẹ̀ yẹn, tá a bá fojú kan wò ó, á wá rò pé ṣe ló yẹ ká jọra kẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n a jọra, ẹlòmíì pupa, ẹlòmíì kúrú, ẹlòmíì ga.
Dúdú.
Ṣùgbọ́n ohun tí Ọlọ́run nípinnu tó fi dá wa ní àwòrán ara ẹ̀ kò ń ṣe physical structure wa.
Kì í ṣe tá a lè fojú rí.
Kò ń ṣe nǹkan bá ṣe dúró. Nítorí Bíbélì sọ pé nígbà tí Ọlọ́run dá wa tó mọ wá, pé ó mí ìmísí sí wa nímú.
Bẹ́ẹ̀ni.
Ìmímí tí Ọlọ́run mí sí wa nímú yẹn, òun ni a fi jẹ́ ẹni tí Ọlọ́run dá láwòrán ara ẹ̀, Jọ Ọlọ́run.
Láwòrán ara ẹ̀.
Ìmímí kan náà dẹ̀ ni Ọlọ́run mí sínú gbogbo wa.
Gbogbo wa, bẹ́ẹ̀ni.
So, ojú tó yẹ ká máa fi wo ọmọ ẹnìkejì wa kò ń ṣe ojú pé ó kù díẹ̀ káàtó nípa ara.
Ká máa tàbùkù ọmọnìkejì.
Ká máa tàbùkù Ara, bóyá èèyàn kan ní
Ìpèníjà ojú, ìpèníjà ẹsẹ̀ àbí apá.
Ọkàn yẹn ló a fi ń gbélé ayé. Ọkàn yẹn ló yẹ ká máa wò pé ọmọ ènìyàn bíi tèmi rèé.
Ní màní lágbájá.
Bí mo ṣe nílò oúnjẹ, bẹ́ẹ̀ ló nílò oúnjẹ. Bí mo ṣe nílò aṣọ, bẹ́ẹ̀ ló nílò aṣọ. Bí mo ṣe nílò ilé, bẹ́ẹ̀ náà ló nílò ilé. Bí mo ṣe nílò omi, gbogbo yẹn ló yẹ ká máa wò. Èyí tó dẹ̀ ṣe pàtàkì jù ni pé wọ́n sọ pé fọ̀rọ̀ rora rẹ wò. Tó bá jẹ́ pé èèyàn máa ń fọ̀rọ̀ rora ẹ̀ wò ni kó tó hùwà. Bí ọjọ́ kan wà tí mo wà níbi iṣẹ́, mo sọ ọ̀rọ̀ yìí fún èèyàn kan, ẹni yẹn wá sí ọ́fíìsì mi. Bí mo ṣe busy níbi iṣẹ́ lọ́jọ́, mo gbóúnjẹ, mo máa ń gbóúnjẹ dání láti ilé lọ síbi iṣẹ́ ni. Mo wá gbóúnjẹ dání, ṣùgbọ́n bí mo ṣe busy, mi ò tí ì ráyè jẹ oúnjẹ yẹn títí bí time tí ń lọ bí 1 lọ́sàn-án. Ẹni yẹn wá wọ ọ́fíìsì mi sí time tí mo fẹ́ jẹun yẹn, mo wá sọ pé, "Ah, ebi ń pa mí," pé mi ò ráyè jẹun látàárọ̀, pé but mo ní oúnjẹ. Pé báwo ni ẹni tí ò ní oúnjẹ, èmi tí mo ní oúnjẹ tí mo fẹ́ jẹ, tí mò ń wo flask mi lẹ́gbẹ̀ẹ́ mi, ebi yẹn ń pa mí gan-an. Ẹni tí ò wá ní, Tébi dẹ̀ ń pa, tí ò tí mọ ibi tó, báwo ló ṣe fẹ́ máa feel?
Tébi dẹ̀ ń pa.
Téèyàn bá ní irú àròjinlẹ̀ bẹ́ẹ̀ yẹn, á jẹ́ kó lè máa sọ pé, ah, tó bá rẹ́ni tó sọ pé ebi ń pa mí lójú títì,
Á sùn gbá ẹ̀.
Á fi ọ̀rọ̀ rora ẹ̀ wò.
Á fi rora ẹ̀ wò. Bẹ́ẹ̀ ló ṣe rí.
Paríparí ẹ̀, wọ́n ní ẹni tí ọ̀rọ̀ kàn, òun gangan ló yẹ kó gbé ìgbésẹ̀ bí ó ṣe bọ́nu ohun tó ń ṣẹlẹ̀ sí i. Mo sọ yẹn, ìyẹn lọ sọ́dọ̀ àwa àkàndá. Tá bá wo àwa àkàndá lóde òní, pàápàá nílẹ̀ tá a wà yìí, àwọn àkàndá kan wà tó yẹ pé iṣẹ́ agbe náà ń ṣe káàkiri. Àwọn àkàndá kan wà tó yẹ pé àwọn náà níṣẹ́ tá ń ṣe bí iṣẹ́ òòjọ́, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n tiẹ̀ tún jẹ́ ẹni tó yẹ pé ó tún ń gba àwọn abarapá, kì í ṣàkàndá, ó tún gba àwọn abarapá síṣẹ́. Àwọn ọ̀dọ́ kan sì wà tó yẹ pé àǹfààní táwọn bá ní, àwọn máa ń ṣì lò ní. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kí ẹnìkan wo àkàndá ṣùṣù báyìí, bí ó rí pé àkàndá ni, kó fún lówó pé owó yìí o, lọ fi kọ́ṣẹ́, tàbí nǹkan báyìí o, lọ fi kàwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn míì wọ́n á fi tàfàlà, wọ́n àǹfààní bẹ́ẹ̀ wọ́n á sọnù, wọ́n á tún padà sí ẹsẹ̀ àárọ̀, ó tún lè lọ máa ṣàgbé. A fẹ́ kí wọ́n bá wa pàrọwà sí gbogbo àwa àkàndá, àwọn àkàndá tó ń bẹ nílé, pé kí ọmọ náà kàn jí gìrì, kàn lè dẹni ara wọn, kó má di pé wọ́n máa rọ̀gbọ̀kú léèyàn pé ó dìgbà tí bàbá kan bá dé, ìyá kan bá dé tàbí ẹbí kan bá dé láti wá fún wa lóúnjẹ. A fẹ́ kẹ́ bá wa pàrọwà sí gbogbo àkàndá, káwọn náà kàn má ríra wọn gẹ́gẹ́ bí ẹni ilẹ̀.
Lérí ẹsẹ̀ ara wọn.
Kàn má ríra wọn gẹ́gẹ́ bí ẹni ilẹ̀. Torí gbogbo àwọn tá à ń gbé wá, bá ti máa ń sọ fún wọn gẹ́gẹ́ bí àlejò, a máa ń sọ fún wọn pé ká pàrọwà sí àwọn àkàndá àti àwọn alágbàtọ́ tàbí òbí àkàndá. Torí lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn òbí mi wà tó yẹ pé tí wọ́n bá ti bímọ àkàndá, tí wọ́n ní pé ká máa tì mọ́nu ilé, tí wọ́n bá ń lọ òde, wọ́n ń lọ mọ́ṣáláṣí ni, wọ́n lọ ilé ìjọsìn ni, wọ́n á tì mọ́nu lónìí tí wọ́n bá padà sílé kan tó ṣílẹ̀kùn fúru àkàndá bẹ́ẹ̀. Àwa mọ̀ bóyá irú ọmọ tán bóyá ó ń tì wọ́n lójú ni àmọ́. Torí náà a fẹ́ ká bá wa fi ṣe, ó ti di méjì.
Abala méjì.
A fẹ́ ká bá wa ṣe.
Ẹ ṣé. Èyí tó ṣe pàtàkì jù nínú ìbéèrè yẹn, òun ni nǹkan tí òyìnbó ń pè ní mindset.
Bọ́kàn èèyàn ṣe, bó ṣe ń ro nǹkan sí.
Bí ọkàn èèyàn ṣe ń ro. Ọmọ Ẹ̀dá tí Ọlọ́run bá dá sáyé bá dé ipò kan, ó yẹ kí ó lè yé pé ọmọ Ọlọ́run náà lòun. Ìtorí pé ó jẹ́ àkàndá yẹn, kò ìbá díẹ̀ ló dá dúró tí mind bá ṣe dáadáa. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé as a man thinketh,
so he is.
So he is.
Bí ẹ ṣe ń wo ẹ̀rọ ayélujára láyé tá a wà yìí, ìyàlẹ́nu ló máa yà yín lẹ́nu lóríṣiríṣi nǹkan tá à ń rí tó lè jẹ́ kí àkàndá èèyàn gan mọ̀ pé, ah, èmi gan lè tiraka.
Èmi gan mo lè dẹ́ni ara mi.
Mo lè oríṣiríṣi mo ti rí lórí ẹ̀rọ ayélujára, obìnrin kan tí ò lápá láti ibi èjìká méjèèjì. Bó ṣe ṣe ò yé mi o, ó train ara, ẹsẹ̀ ló fi ń de nappy fọ́mọ tó bí, ẹsẹ̀ ló fi ń gbé fry pan,
tó fi ń gbé kaná.
Kaná.
Tó fi ń dín nǹkan. So kò sí nǹkan tí èèyàn ò lè dà láyé téèyàn bá nígbàgbọ́, tó dẹ̀ múra sára ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, Tó dẹ̀ nípinnu.
tó dẹ̀ nípinnu.
Kò ń ṣe pé kò ní ní ìdíwọ́ díẹ̀, ṣùgbọ́n téèyàn bá káràmásìkí, nǹkan tí Ọlọ́run léèyàn á dà lòun á dà. Èkejì tí mo fẹ́ sọ, mi ò wá mọ̀, mo máa ń rí lórí TV, mi ò wá mọ̀ bóyá ó á wù mí kí àwọn àkàndá èèyàn kọ́wọn náà dá ẹgbẹ́ sílẹ̀, association, kọ́ lè máa ṣèpàdé, kọ́ lè máa fọ̀rọ̀ jontoro ọ̀rọ̀. Ibi tán bá ti ń ṣe association yẹn, wọ́n á máa foríkorí, wọ́n á máa mọ ibi tí wọ́n lè wá ìrànlọ́wọ́ lọ sí as a group, not as an individual.
Gẹ́gẹ́ bí ẹgbẹ́.
This time around, gẹ́gẹ́ bí ẹgbẹ́. So tí irú ẹgbẹ́ yẹn bá wà, tán yan olórí tán lè ṣe, wọ́n á lè ní ọjọ́ tó yẹ pé àwọn representative wọn, wọ́n á lè lọ bá ìjọba sọ̀rọ̀ pé eré àbí tó kù díẹ̀ Fún wa leléyìí o.
káàtó sí fún wa rèé o.
Ẹ ràn wá lọ́wọ́ níbẹ̀.
Ẹ ràn wá lọ́wọ́. Mo rí kan tí àwọn orí TV, bóyá àwọn àbínò wọ́n ti kóra wọn jọ, wọ́n ti ń ṣe, wọ́n dẹ̀ ń jà fún right wọn. So tírú yẹn náà bá tún wà, ẹnu á kò, agbára á pọ̀ sí i.
Wà ní ṣọ̀kan.
Àṣẹ wa ara wa bí òṣùṣù ọwọ̀.
Bí òṣùṣù ọwọ̀, ọgbọ́n á kọgbọ́n. Bá a ṣe lè ṣe, bá a ṣe lè ṣe, ẹni tó bá sọ pé à ẹni báyìí ni a lè ṣe kó lè ṣèrànlọ́wọ́ fún wa o, through association, tá a bá kọ lẹ́tà, tá a bá ṣe nínú association yẹn gan, nígbà tó bá yá, àwọn gan lè dá iléeṣẹ́ lẹ̀ tá a máa fi ara wọn síbẹ̀. So bí eré bí eré bí eré, ení, èjì, ẹ̀ta, gbogbo ẹ̀ á máa jọra wọn.
Jọra wọn.
A máa jọra wọn, ṣùgbọ́n kí ẹnikẹ́ni kó má rora ẹ̀ pin. Kò sẹ́ni tí ò lè débi gíga. Ọlọ́run ló máa ń gbéyàn débi gíga.
Pẹ̀lú ìpinnu.
Pẹ̀lú ìpinnu. Kò séèyàn bá dẹ̀ dáwọ́ lé nǹkan pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ó máa yọrí sí rere. So tí n bá ń lọ láàrin ìgboro, tí n bá rí ẹni tó wá tọrọ owó, tí n bá wò ó, tó bá jẹ́ àkàndá èèyàn, máa ń ṣàánú. Èyí tó bá jẹ́ alára pípé tó ń tọrọ owó, kí n tó fún ní nǹkan, mo sì máa bá sọ̀rọ̀.
Kórè ẹ wálẹ̀, kórè ẹ pé.
Ọjọ́ wo ló fẹ́ ṣe léyìí dà? Iṣẹ́ wà Tó lè ṣe.
tó lè ṣe.
Èyí tó fi dúró síbí yìí ń sìn, èló ló fẹ́ rí kílẹ̀ tó mọ́? Tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí, Yorùbá ní iṣẹ́ ní iṣẹ́ ń jẹ́.
Bẹ́ẹ̀ni, ẹni jalè ló bọmọ jẹ́.
Tó bá dúró, mo ti rí ọmọ arákùnrin kan tí ò sí nǹkan tó ṣe, tó wá bá mi níbi tí wọ́n ń pè ní ibi Captain Cook yẹn. Ibẹ̀ ló máa ń dúró tó máa ń tọrọ owó. Mo wá sọ fún mo ní park ló wà lẹ́gbẹ̀ẹ́ bí yìí. Àwọn tó bá ń travel, tó bá volunteer gan, tó ń bá wọn gbé báàgì wọn.
A máa fún 50 50 naira.
Oye tí wàá máa Á ju kó máa tọrọ
Wájà máa jẹun. ó máa tọrọ káàkiri.
Ẹ jọ̀ọ́, ẹ ká ẹ jẹ́ kí n bá yín gbé báàgì yín, bá yín ti bá ẹ jẹ́ bá ṣe báyìí. Ẹlòmíì bá ní kó fílẹ̀, á wá nǹkan fún ẹ. So ṣùgbọ́n
Ọlọ́run kó ṣàánú wa tọ́ ẹ. Wọ́n ní àbùrọ̀ là ń sọ fọmọlúwàbí, tó bá dénú ẹ̀ á di odindi.
Àjòdìdì ní létí àwọn tí ó ń gbọ́ wa lọ́sàn-án yìí ní wákàtí yìí.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ fẹ́ tiwa, tẹ́ ń gbọ́ ètò Ara Yín Ni Wá ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ìfẹ́ tó ń wà láàárín àwa àtẹ̀yin kò ní bàjẹ́.
Àmín,
Ká máa dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ alálùbáríkà yìí, Kaftan TV Yorùbá, Bàbá wa tó ń jẹ́ alága iléeṣẹ́ yìí, Ọmọọba Adébáyọ̀ Adéwọlé, a kí yín pé ẹ ṣeun ṣeun. Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, a kí ẹ̀yin náà. Gbogbo àwọn engineers pátápátá la kí, àlólódì ẹnikẹ́ni. Àwọn tí bẹ lẹ́nu lóró àtàwọn dẹ́rẹ́bà, a kí yín o pé àjọṣe wa kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ara yín ni wá, ẹ̀yin ó tún lọ lónìí nù, ó tún di ọjọ́ 8. Àrọwà tí àlejò wa tó ti pa fún àwa àkàndá, ẹ jọ̀wọ́, ẹ bá wa fi sọ́wọ́ òsì, ẹ má fi jẹun. Ẹ jẹ́ ká àkàndá ká wá nǹkan ṣe. Gbogbo òbí àkàndá, ẹ̀yin tẹ́ ẹ bímọ àkàndá, ẹ má ju àkàndá nù, ẹ má tì wọ́n mọ́lé, ẹ gbé wọn wá sí ìta, ẹ tì wọ́n bóde káwọn èèyàn máa ti ń ṣe wọ́n. Ẹ̀yin wọ́n ní ẹwọ́ tá bá bọ́wọ́ bá ń dunni téèyàn bá ń tì bọ́ abẹ́ aṣọ, ọwọ́ bẹ́ẹ̀ ò ní san, kò ní san. Ṣùgbọ́n ẹwọ́ tó bá dunni téèyàn bá tó bá nà síta, àwọn èèyàn á rí i pé nǹkan ń ṣe lágbájá ní ọwọ́, wọ́n á sì bá yàn wá ìtọ́jú sí i. A dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Ètò Ara Yín ni Wá, ó nílò onígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lè tò, ẹ̀yin ètò ló lọ onígbọ̀wọ́. Ẹ jọ̀wọ́, ẹ wá ṣe onígbọ̀wọ́ ètò yìí kí a bá lè máa tẹ̀síwájú, ká sì lè máa wá ní gbogbo ìgbà. A dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Bóyá ní nǹkan tàbí ìkejì tẹ́ fẹ́ pè wá sí lẹ́yìn ètò, àwọn ẹ̀rọ ìléwọ́ wa ẹ ti máa rí, yóò máa kọjá lórí Amóhùnmáwòrán yín, ṣùgbọ́n ẹ jẹ́ ká sáré pè fún yín ní 081 63 59 06 44 090 57 15 50 75.
Ọ̀rẹ́ mi, ẹ jẹ́ ká kúkú pè fún wọn báyìí. 081 63 59 06 44 àti 090 57 15 50 75. Orúkọ mi ò tí ì yí padà. Ẹ ṣeun ṣeun bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, Ọlọ́run yóò jẹ́ kí ìfẹ́ yẹn kó máa tẹ̀síwájú sí i.
Àmín.
Ọlátúnjà Charles ní orúkọ tèmi, ògúnfọ̀ fún gbogbo àwa tó kù díẹ̀ káàtó fún láàárín àwùjọ. Ó dọ̀sẹ̀ tó ń bọ̀.
Tọ́ à ń lọ lónìí, ó dọjọ́ 8, ṣùgbọ́n mi níṣà ìdúpẹ́ lọ́wọ́ àlejò wa tòní, Ọ̀gbẹ́ni Rahman Oyènẹ́yìn. A pè yín, ẹ sì wá jẹ́ wa. Ẹ ṣeun ṣeun. Ẹ bá wa kí àwọn aráalé o. Ìfẹ́ tí Ọlọ́run sì fi sọ́kàn yín láti máa ran àwọn tó kù díẹ̀ káàtó láwùjọ, ìfẹ́ náà kò ní ṣáàkì. Ọlọ́run máa gbọ́wọ́ yín sókè. Ẹ rọ̀gbọ̀kú léjọba, kò sẹ́ni tí ń fún yín nìkan kan àfọlọ́run. Mo gbàdúrà fún yín bàbá pé ibi tí ìrànlọ́wọ́ náà ti ń jáde àti iṣẹ́ òòjọ́ àti gbogbo ibi tẹ́ ti ń rí burújú tẹ́ fi ń ran ọmọnìkejì lọ́wọ́, ibẹ̀ ò ní gbẹ o.
Àmín, Àmín.
Àbòdé ní tómi òkun. Agbálọ́run, Ọlọ́run máa ṣe kíni, yóò máa bùkún fún yín lọ́pọ̀ lọ́pọ̀. Tó gẹ́gẹ́ bí n tá a sọ lẹ́ẹ̀kan ni àlejò wa sọ wọ́n ní ọjọ́ ìbí wọn ó kù díẹ̀ ká ẹ kù fẹ́rẹ́fẹ́. Wọ́n pè wá síbi àkàdá, á pè yín, ẹ má wọrí, àjọ ṣe ni lágbára lọ́wọ́, yóò sì dùn gbọ́ngbọ́n, yóò kàn sí i. Tó Samuel Ìbùkún ọmọ bàbá tí ń yọra ṣan lórúkọ tí mò ń jẹ́, òkò tó rọ yín rèé o. Gẹ́gẹ́ bí mo ti máa ń wí fún yín ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, ẹ jẹ́ ká máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Ara Yín ni Wá, ètò pàtàkì tí a fi ń ṣe ìgbélárugẹ àwọn àkàndá láàrin àwùjọ, ètò tí a gbé kalẹ̀ láti máa pe àkíyèsí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka àti àwọn ará ìlú sí ojúṣe wọn sí àwọn àkàndá. Ó yẹ kí a máa fi ìfẹ́ hàn sí ìtọ́jú àti láti máa ran àwọn àkàndá lọ́wọ́ láwùjọ wa, kí a má sì ṣe dẹ́yẹ sí wọn, kí àwọn náà bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mọ̀ pé ara kan náà ni wá. Lábala lábala lètò, níbẹ̀ lẹ́ ó ti máa gbọ́ ìrírí àwọn àkàndá, ọ̀rọ̀ ọgbọ́n àti abala gbígba àlejò. Gbogbo ọjọ́ Sátidé láti agogo 6 sí aago 7 àṣálẹ́ ní ètò yìí yóò máa wá sójú ẹ̀rọ ìwòran yín ní ìkànnì Kaftan TV Yorùbá láti ẹnu àwọn atọ́kùn ètò náà, Samuel Ọlásùyàn àti Charles Ọlátújà. Fún ìpolówó ọjà àti ìmọ̀ràn, pé ọ̀kan nínú àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: 08163590644 àti 09057155075. Ara yín ni wá, ara kan náà ní gbogbo wa.